Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Olówó ayé o, ẹ rọra o, ọlọ́lá ayé ẹ ṣọ́ra ṣe. Bọ̀rọ̀ kìíní tó gbàgbé ìṣẹ̀ṣe. Igbó òrìṣà o. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Alára ó dọ̀wọ́ rẹ, ajérò dọ̀wọ́ rẹ, ọ̀rọ̀gùn ó dọ̀wọ́ rẹ. Ẹ má jẹ́ kó bàjẹ́ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe mi. Tó gbàgbé ìṣẹ̀ṣe, ṣòrántí pé bàbá ẹni ìṣẹ̀ṣe ni, yèyé ẹni ìṣẹ̀ṣe ni, orí ẹni ìṣẹ̀ṣe ni. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Olówó ayé o, ẹ rọra o, ọlọ́lá ayé ẹ ṣọ́ra ṣe. Bọ̀rọ̀ kìíní tó gbàgbé ìṣẹ̀ṣe. Igbó òrìṣà o. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Alára ó dọ̀wọ́ rẹ, ajérò dọ̀wọ́ rẹ, ọ̀rọ̀gùn ó dọ̀wọ́ rẹ. Ẹ má jẹ́ kó bàjẹ́ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Bọ̀rọ̀ kìíní tó dolówó tó gbàgbé ìṣẹ̀ṣe, ṣòrántí pé bàbá ẹni ìṣẹ̀ṣe ni, yèyé ẹni ìṣẹ̀ṣe.
Bọ́rọ̀ kí ni?
Olúmọkò.
Ilẹ̀ mọ́ ọ.
Èsì ọ, kí ló dé tó pè mí lọ́nà tó fẹ́ sọ̀nà fún mi? Kí ló ti dé?
Ọfẹ́ mọ tó ṣe. Ṣébi gbà tó lówó, ṣébi tó yẹ kó náwó rẹ sí lọ́nà sí o.
Ẹ dákun, kí lọ́kàn bẹ́ẹ̀? Ṣé iná bá bá tiẹ̀ kan lówó rí ni?
Ń wàá fi bí mo ṣe jẹ́ hàn ọ́. Òní ló gbé gbùrùgàjọ́ ọmọ yìí làtẹ́lẹ̀ kọ̀ọ̀rún kọ èmi mo sọ bẹ́ẹ̀.
Olúmọkò àbí ẹ ti gbẹ̀ ọ́, ṣé wọ̀nyí náà? Wọ́n wàá sọ fún ọ pé o ti fi lugi, ọ wà gbóhùn gi, ọfọ pẹ̀lọpẹ̀, ọ wà gbóhùn ọ̀pẹ. Èmi ti mú àbàrà mẹ́ kọ̀kú, ikú yà lórí tèmi, ẹnì kẹ́kọ̀ọ́ lè rí gbèsè, èsì ọ́.
Ọ̀yá dáná ogun fún mi kí n bọ́ ya o. Gbómi ìjà kaná kí n bọ́ báwò. Pẹ́pẹ́yẹ pọnmọ láàrin èmi àti ẹ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù ni.
Èmi.
Ẹyin ó lórí rẹ̀ bí akẹ́tì òkè. Alẹ́ ìbọn ọ̀tá wọ́n lè wọ́n bá wọn fi ṣe nǹkan kan. Ọ̀rúnmìlà lẹ̀kùn àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ láyé.
Èmi bọ́ yẹ wá sọ fún ọ pé gbọ́n gbọ́dọ̀ ná babaláwo ló tún fẹ́. Tẹ́kùn bá ná babaláwo ló tún fẹ́. Ìdágìrì àgbàlú, ẹsẹ̀gìrì àgbòde, pàṣẹ alẹ́ méjì ọ̀nàrà wọn, kèrègbè méjì ọkọlùra wọn lọ́dọọdún, ọkọ sì fọ́, ó ti fọ́.
Bọ̀rọ̀ kìíní o, eégún rẹ ti dalẹ̀. Eégún bá ti dalẹ̀ aṣọ kálójú eégún. Òní ló ń gbé gbùgàjọ́ ọmọ yìí làtẹ́lẹ̀ kọ̀ọ̀rún kọ. Ọ̀nà báwọn baba ńlá baba rẹ jẹ́. Ilẹ̀ ilẹ̀ ní kítíkítí ìwọ ń pàrọ̀ wá pé eégún ò ní na babaláwo fèmí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá mi, bàbá mi, bàbá mi, ah, bàbá mi, ah, èyí ká ilé yìí wó, àtàǹpàkò fàyọ wọ́n dì lágbà, etí ò sí lórí mọ́, orí dàpọ̀ láàgì. Bàbá mi ẹ̀ṣọ́ Oníkòyí, agbọ́jọ́ ogun má ṣe ojo, ó mà ṣe o.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ bá ń gbé bàbá mi. Ẹ̀yin èèyàn mi, ẹ gbà mí, ẹ wo bàbá mi. Èmi ò mọ tí mo ṣe fágbé tó ní má dàrú. Mi ò mọ tí mo ṣe fálùkò tó ní má rèlú oko sùn. Mi ò mọ tí mo ṣe fún lékeléke tó ní má lòlú kẹfù. Ó mà ṣe o.
Mọ̀rílé wá. Ẹkún ò tó sọ̀rọ̀ ẹni. Èmi mọ̀ pé gbogbo ẹni tó ṣe léyìí, ilẹ̀ ó mú.
Bàtà ti jákùn kalẹ̀.
Ẹ̀yin èèyàn mi, àbẹ́ eyín jẹrẹjẹrẹ ó mọ̀ ti di taagun-taagun.
Abẹ́ẹ̀ rí bí ọ̀pálábá ọtí òyìnbó ti bọ́lẹ̀, ó ti fọ́. Sógbásógbá kan ò lè so pọ̀ mọ́.
Ṣé rí ẹni tó bá gbẹ́lẹ̀, òun ló pa òkú mọ́ o. Àwa tó kù, ariwo lásán là ń pa. Ẹ wò, ẹ já filẹ̀ bò wọ́n láṣìírí.
Ẹ wo, ẹ má dá lóhùn, aláṣejù ni etí ìkú o. Ewọ, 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 ọmọ wo èkó lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ èkó lójú ẹsẹ̀, ọ̀yẹ̀kúyẹ̀kú lórí mi, bọ́bá dọ̀là kọ̀la, bọ́bá dọ̀là kọ̀la, ikú mi èyí igba wọn pa ẹnìkan ipa wọ ọ̀yẹ̀kú kọ́ yẹ̀kú lórí mi dànù.
Bàbá mi.
Èsì ìwé èsùn.
Mo ti sùn, ariwo yín ló jí mi. Mo ti sùn, ariwo yín ló jí mi. Kí ni ohun tó ṣe yín gan?
Ó ṣe ọmọdé yìí aláburúkú kan.
Àlá.
Mo rí i pé mo sá lọ sá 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 sá, àfi dákúrò lórí mo kò bá yọ sí tó ń tì wá lọ́ba fìjà kẹta pẹ̀lú nígbà tá ẹsẹ̀ àfi gbà lọ́rọ̀ bàbá tí mo lọ. Ṣùgbọ́n mi wò pé alábọ̀.
Bàmí Àdìsá, àlá ò mọ̀ gan. Ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ sí mi lójú ayé ló fi ń roni lójú oorun.
Èmi àti nìkan kọ̀ wá lọ.
Lóòótọ́ mo mọ̀ pé àti ẹnìkan ìjọ níjà, ṣùgbọ́n pásá ò fura pásá já náà. Ajá ò fura àjà jìn. Bá mi onílé tí ò bá fura olè ní òkò.
Kí ni ìtumọ̀?
Ẹ má jáde tẹ̀rọ kó kínkín ní ọ̀run.
Kódà kò burú. Ọmọdé àgbàgbà ọ̀la ìdálẹ̀ ẹbí kan tó bá ti fẹ̀rẹ̀ lówùúrọ̀ ń lọ rí ọ̀rẹ́ mi ń lọ ṣàlàyé fún
Ọlá àbí kí ni? Ọjọ́ àbáyé
bí mo ṣe lálọ́ nu o, ṣùgbọ́n gbà mọ́ lálàá hùn, èmi ò tiẹ̀ kọ́kọ́ kà mo ní àlágọ̀. Ọmọ mi ló wá sí mi ń yè lóní ẹ̀ẹ́n bàbá mi aláògọ́ pé àwọn tí alálẹ̀ bá fẹ́ràn ní máa farahàn lójú oorun. Ọ̀gá lọ́dà kò burú, tó bá di kùtùkùtù lọ́la wọ́n wàá yọjú sí mi. Ọmọ mi níbo ọ̀fárígá lòun nígbà ó níjọ abáríbi níbí wọlé ó láfi lálẹ́ yìí gbọ́dọ̀ yọjú sí mi, torí ẹ̀ ni mo ní yọjú sí mi káwọ́ ọgbà mi.
Ọ̀rọ̀ kìíní aláògọ̀ ẹni tó lọ́la dé máa ṣe bí ẹni tó gọ̀ tí máa gọ̀ síbì kan. Mo sì dúpẹ́ lọ́wọ́ ọmọ náà, ọmọ mi ò kéwèé torí kò sọmọ kékeré kan ní ìsìn mi. Ṣùgbọ́n Yorùbá ló sọ pé àtẹ́lẹwọ́ ẹni ìtàn ní jẹ bá a mú ọwọ́ àlàáfíà rẹ̀.
Ọwọ́ rẹ̀ dé pínrín, ìpínrín àwọ̀wọ́ ló sáfá fún ọwọ́, ìpínrín àwọ̀ ẹsẹ̀ ló sáfá fún ẹsẹ̀. Ojú kan ní kíní tí fi wo sòkú, ìfì kan rí ilé ayé, ìfọ̀kan rí òde ọ̀run. Ojú méjì ní mọ́lẹ́ jẹ́jẹ́ ní ìfọ̀kan ráyé, ìfọ̀kan òde ọ̀run. Òyìn ló ní kí n máa rí gbogbo ẹbọra tí ń bẹ lójú àlá tó fi nǹkan wọ̀. Lọ́rọ̀ kíní, òsàwọ́ ni ẹ máa bọ nílé abá tó bí ọlọ́run.
Òòṣà arógun kígbe ni.
Arógun kígbe, ta ni mo lọ́wọ́ sòsà náà?
Bàbá mi.
Ọmọ mélòó bàbá rẹ bí?
Èmi nìkan ṣoṣo.
Ìwọ nìkan ṣoṣo. Nígbà bàbá rẹ ti kú jẹ́ náwó sòsà náà.
Èmi ò tiẹ̀ ráyè, èmi ò ká kàn. Èmi kàn wò pé àwọn bàbá wa ìgbà tí a nà wọ́n ti ṣègbà tí wọ́n ti lọ. Àwa tó kù káwọ́ máa Gbádùn ká máa jayé, ká máa fẹlá, ká máa náwó lọ ní tí a ní.
Késekése lórí, kò tí ì rí kàsàkàsà, torí kàsàkàsà ní àbá késekése, torí tó ń bẹ lẹ́yìn ẹ̀fà.
Ajánkúnú ọlọ́mọ, ajánkúnú ọlọ́mọ, ara ń dẹ̀dẹ̀, ẹ̀rà ń dẹ̀dẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀. Ajá tó bá rorò tó jòbì yóò pòfo lórí ikú. Tí kú bá wọlé tẹ̀gà yóò pọ̀ ọmọ ẹlẹ́gà. Já lọ́tún, já lósì ní sọmọ òbíkó tó ayé.
Bẹ́ẹ̀ni, nílé rẹ̀ lè tòrò.
Kí ló dé, kí ló fẹ́ pè?
Ọ̀tọ̀ ọ̀rọ̀ ló sọ fún wọn.
Kí ló ṣẹlẹ̀?
Àlàbí ẹlẹ́ran ló lóyún.
Àlàbí ẹlẹ́ran.
Bẹ́ẹ̀ni, ọ̀tọ̀ ọ̀rọ̀ ló sọ fún wọn.
Ṣé tìyálé àbíjà ti tiẹ̀ náà? Ẹ̀yin méjèèjì. Àlàbí ẹlẹ́ran ló fún yín lóyún. Àlàbí ẹlẹ́ran.
Ó yá, pàyàwó.
Ìyálé mi, ọkọ wa ti pààyàn o! Ọkọ wa ti pààyàn.
Àríkẹ́, ẹsẹ̀ tó ń sákiri lónìí.
Ó ti pàyálé mi o, ó ti pàyálé mi.
Pàyálé rẹ̀ ní sùn, kí ló fi pa?
Ìbọn ni o, ìbọn ni o.
Ọkùnrin kankan ò lè bá ń dánrùn rẹ̀ wò nínú ìlú. Sọ́kọ rẹ̀ ò mọ̀ wípé yóò kù díẹ̀ kí àwọn yọkùn nínú ojú. Àwọn ò ní lè yọkùn nínú ojú, yóò mọ̀ kù díẹ̀ ni. Yóò kù díẹ̀ báyìí kíkà wọ̀ wọ ẹ̀tù, ìkan lè wọ̀ wọ ẹ̀tù, yóò máa kù díẹ̀ ni. Yóò kù díẹ̀ kí ọkùnrin kankan parí.
Ibi ìlú sáwá. Bájà tí ẹ bá wá lógún ọdún láyé, ẹran ògún tèmi kìíní ní í ṣe.
Àwọn òdì òkè tó wọ́n gbìn mí kọ̀rọ̀, kò sí tó fi gbìn mí ṣe, wọ́n kò sí tó fi mí ṣe. Sọ̀rọ̀ bí ọkọ̀ ṣe pàyálé mi dànù lọ́rọ̀ bó ṣe pè mí náà dànù ni. Ṣé torí ìbọn tó gbé lọ́wọ́ ẹ̀ ní jọ́ lójú? Tó bá wá rí bẹ́ẹ̀, yìí fún mi, tó bá yìí fún mi, tó bá ràn mí, pàjá fún mi ń bọ̀ jẹ́.
Tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lè kan ló pa ìyàwó rẹ̀.
Kò ní ọ̀pọ̀ ìwọ sá à ń pọ̀ fún wájú mi, kò ní dáa fún ọ.
Bàbá, à ń fìlú ilẹ̀ ni o, bẹ́ẹ̀ ṣe ń wùwá yìí, torí bìlà ọba ṣe é gbé, a sì máa gbé lálàá.
Bẹ́ẹ̀ ni, bí ilé ìbá ṣe gbé, a máa gbé làlá. Bọ́kọ̀ bá ṣe ká mọ́, a máa kápá lé rí. À ń lọ ọba.
Bàbá, ṣe rí gbogbo wa tẹ́ ń wò yìí, oko bòmíì là ń lọ o, torí wọ́n ti ní tó kókó ò bá gbéyàn, oko bòmíì lèèyàn ń gbà lọ, òun bẹ̀ làwa ń lọ yìí.
Èsì
Ṣé orí bíbẹ́ wà lóògùn orí fífọ́?
Orí bíbẹ́ ni bàbá. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé àtòkèèrè lolójú jíjìn tó ti ń mẹ́kùn ẹ̀sùn.
Ọ̀rọ̀ ṣe á le tó bá wọn. Ẹ kóra yín pápá mọ́ra fẹ́ lọ bòmíì. Ṣebí ìlú yìí náà ni wọ́n forí yín sọlẹ̀ sí. Kí ló adé kí lè ròyìn ṣe á le tó bá wọn? Ẹ wò ó, àbá mi fún yín rèé. Ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀, olúkálùkù ó máa padà sílé rẹ̀. Baálẹ̀, mo ti bá a ní gbólóhùn àtijọ́ sọ̀rọ̀ ibi tí ó ti mẹ́rọ̀ pẹ̀sẹ̀ wá ti rójú ẹ̀.
Bàbá, bàbá, eléyìí à lè padà o. Orí bíbẹ̀ gẹ́gẹ́ lálọ́ à lè padà o. Àtòkèèrè lolójú jíjìn tí ń mẹ́kùn ẹ̀sùn.
Èé ṣe.
Wàhálà ti wà o.
Kí ló dé?
Wàhálà ti wà o.
Àgbá ẹ̀tù ni o, àgbá ẹ̀tù ó pa ìyàwó àti ìyálé tóyúntóyún.
Títọ́ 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 já sí mi ọkàn tiẹ̀, sí mi ọkàn tiẹ̀.
Ẹ ti wá rí bàbá báyìí. Àti kò fa ńlẹ̀, ìfà ló ti ń sẹ̀, àfi bí àlá.
Ẹ mọ̀kùlẹ̀ dá wa dúró, ẹja mọ́ lọ bí orí dá wa sí.
Ẹ̀yin èèyàn mi, tó bá rí bẹ́ẹ̀ náà, ẹ já máa tẹ̀lé bàbá lọlé.
Ọ̀dà àbáwọn.
Fímí lẹ̀ sákìsẹ́ ni fún ọ ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Jíjìn ní láàárọ̀, jíjìn ní lọ́sàn-án, jíjìn ní lálẹ́, ṣé wọ́n nìkan ni? Oníṣekúṣe ẹ̀dá.
Mo ní ojú Mo ní ojú.
Dúró dúró níbo? Dúró níbo ìwà Níbo?
Tó gbọ́ ni.
Kí ni?
Onímọ̀ ń jọ́, mo ń jọ́. Kí láǹfààní títí tá ń jọ́? Apárógbò rẹ, apákò làwẹ́, a tún wá jẹ́ lẹ́nu, ó tún wá ń korò. A tún wá fẹ́ fi gé ẹ̀ka káfi ní káyanjú sáàrò, olúkòso lọmọ ìyá nǹkan ni.
Ṣé mi lọ bá wí báwọn? Tó bá fẹ́ dúró gan-an, jíjìn tó jí mi gan sólè jó dúró ni. Sólè jó dúró ni, kí ló dé wọn ò ṣe mọ́? Gbogbo abẹ́ ló la mi yìí.
Kàkẹ́ mọ̀ jẹ́ sèse mi gan, yìí sì fi ṣàwàdà nù ní sì sọ ládàá.
Ó ṣe kí ni?
Yìí sì sọ ládàá.
Èmi? Ó tó bí ọmọ àlẹ́ náà tó bá sá mi. Kí ló dúró fún? Ó yá kóyàwó rẹ̀ sùn.
Ojú mi o.
Kí ló sọ lójú?
Ọ̀rọ̀ ìbúkọ kọ́ mi ló sábì ládàá o.
Àjàyí, ìwọ ló bùládà báyìí lójú.
Èmi mo sa tí tèrà bá fi ni pegi èyàn máa ń wọ́n dànù ni. Kó lọ pẹ́ tí ó kù fún wa.
Ayé mi, Àjàyí padà já wèrè. Ó padà já wèrè Àjàyí. Ah, mo sì sọ náà, mo sọ náà. Ah, Àjàyí, ah, ẹ gbà mí o, ó padà já wèrè o.
Àṣepá máa bá wọn lọ, àrílóye lọ́rùn.
Sílẹ̀kùn jẹ́ ń wọlé, sílẹ̀kùn dákun, jẹ́ ń wọlé, méje ń kú, ikú ló lé mi bọ̀. Aya mi dákun, dákun mọ́,
Tí ẹ bá ṣe kórìí tiẹ̀ tì í, mo lọ tí mọ̀.
Awu, o sì àtìlẹ̀kùn mọ́ mi, ṣé mọ́ wọlé ni?
Ilé ìbò ló fẹ́ wọ̀.
Ikú ló lé mi bọ̀, ó fẹ́ kú ni.
Ikú lé wọ̀ bọ̀.
Ikú lé mi bọ̀ ni.
Sọ ọ dákú mọ̀ ni.
Mo dà mọ̀, mo rí kú lónìí.
Orí.
Aya mi mo rí.
Dákun ògbó ni kò ṣe rí.
Àjàyí mọ̀lẹ́ àti aya rẹ̀, ìsinà jọ ń jà sóúnjẹ. Àjàyí kan bínú ni ó kàn lọ mú àdá ní àfi fẹ́ẹ́ bóyá gé imú ìyàwó rẹ̀ nù, imú bá pín méjì. Mo ṣe fèrè gé bọ́ọ̀nù nílé nù.
Mo wá ń sábọ̀ lé.
Ṣé kò yẹ kí n sá ni?
Kò yóò sá.
Kò tó ń sá.
Ó yóò dúró ni. Ó yẹ kó dúró síbẹ̀ kán wá mú àdá o, kán fi bẹ́ orí ẹ̀ fẹ́ẹ́, kán wá gbé orí nǹkan gbé wá bá mi lọ́ọ̀dẹ̀ pé Àdùnní o, orí ọkọ rẹ̀ rèé. Kí ló ṣe? Kí ni ìwúlò rẹ bí wọn bá bẹ́ orí burúkú ń sọnù dànùdànù? Ó wà lè yá ò yá, ó wà lọ́fà ò fà, ó tún wá fọnà fọṣù, ó tún fọnà tọ́bẹ̀, ó tún mú so tún gbàgbé rí oko. Kí wàá kókó rẹ?
Aya mi, tí n bá ní wúlò ò ní fẹ́ mi jọ́ kílẹ̀ àná o, ò ní fẹ́ mi o, sórí sí pọ́n fi ọ́ bẹ̀ mí ni, àbó ti gbàgbé.
Èmi náà fi ọ́.
Mo mọ̀ sánú ayé rẹ mọ̀ ni.
Ṣé gẹ́lẹ́ sì ní òjò àárọ̀ níwọ̀ dákun o, kíre.
Ẹ̀wù ni.
Ta ni?
Bàbá àtọ́ tó kó wá látọ̀dọ̀ bàbá rẹ.
Eléyìí burúkú, ṣé kò tó rántí? Tó wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń bọ̀ lásìkò. Ní wàá bọ́ ta ní ìsìn bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn èèyàn. Ìgbẹ́ èmi Àdùnní o ni mò ń bọ́ ọkọ mi lásìrí ní tí ìjà kásìrí rí òtú ní ìsìn wà bẹ̀rẹ̀ sí ní ṣe. Níwọ̀.
Iyùn èmi náà.
Níwọ̀.
Kó tó dẹ̀ wò. Ní fi nǹkan tí mo fẹ́ wọ́n.
Kí ló jẹ́? Ìmọ̀ ìmọ̀.
Aya yẹ aya mi.
Ọ̀yá kí ló jẹ́? Sọ́tò jẹ́ fún mi.
Mo jẹ́ ń dá lẹ́yìn. Mo jẹ́ ń dá lẹ́yìn aya mi.
Sọ́tò jẹ́ fún mi.
Ó dà ìjẹ́ kankan mọ́.
Níwọ̀.
Ìjẹ́ kankan mọ́. Ìjẹ́ kankan mọ́. Aya mi jẹ́ dá. Aya mi ẹgbẹ́ mi o.
Mo sọ fún ẹ, ọkọ̀ ò gbọ́ wo tí mo bá fi eyín mi gé obì fún ẹ, wo má jẹ́ o. Ṣùgbọ́n tí n bá fi bọ́ ọ sọ̀rọ̀, kó o gbọ́ nǹkan tí mo sọ fún ẹ láàárọ̀ yìí mọ́júmọ́ lẹ́nìí. Tó o bá mọ nǹkan tí mo rí pẹ̀lú rẹ, o ò ní jáde lọ síbi yẹn kan wàá gbọ́ nǹkan tí mo bá ẹ sọ ni o. Ṣé àwọn kan ni mò ń bá sọ̀rọ̀ ni?
Ìyá mi, ẹ ṣe ni mọ́ rèébì kankan. Ah,
Ìsí sísọ tẹ́ sọ mi títí dàsìkò yìí tí mo fi débi tí mo wà tí mo fi lóyún. Ẹ wá tún ní mọ́ lọ́bì kankan. Ṣé ẹ rí tẹ́nikẹ́ni bá robi sí mi, orí ara ẹ̀ ni ó fi wù.
Ẹ lémi, èmi ló ń sọ fún pé tí n bá robi sí ọ, wọ́n náà ẹlẹ́dàá mi mọ̀mọ́ ṣàánú mi lọ́wọ́ ọmọ yìí o. Ẹ wọ́n ní kó má lọ ibì kankan. Ṣàánú mi wọ ọmọ yìí, má kàn mí lẹ́yìn ọ̀kan.
Kẹ́mi ò láàrẹ̀ ò dákun má ṣe. Àríkẹ́ wá, Àríkẹ́ kí ló dé? Sẹ́mi ló kí bá òun. Èmi ọmọ bọ̀rọ̀kìnní tí fọ̀pájà ọmọ ọlájẹ́ tí ń fàájẹ́ ràn ni.
Mo kí ọ, mo ní mọ́rílé wà nílẹ̀.
Ó ga o. Àsìkò tèmi ló dé, àsìkò rẹ ní òmòdé bá wa.
Mọ́rílé wá, mo fẹ́ bi ọ́ níbèrè kan.
Ìbéèrè wo nù?
Dákun, ó rí bí mo ti wà. Ìgbà wo náà nìwọ náà relé ọkọ tó rí bí mo ti wà yìí?
Ọ̀rẹ́ mi, mo rí ọ. Kódà mo rí ọ dáadáa, àrùn ojú ni kò ń sáàrùn inú. Báṣọ ọ̀pá kààbọ̀ ò ṣe gbóyún, gbogbo ẹ̀ mo rí. Dákun sọ fẹ́ báyé mi jẹ́ bó ṣe bá rí ìrẹ́dẹ́ ni. Ń gbogbo aṣọ ọ̀pá kan àbọ̀ nísìn, ó fi gbóyún, ó wá ní o pẹ́pẹ́ sí o, kémi oyún rẹ̀ ò wú mi lórí. Dákun torí ọ̀rọ̀ bóyá kò sọ mí. Ẹ mo mọ̀ pé kò pẹ́ sú. Sílẹ̀ tiẹ̀ ti sú báyìí.
Ah! Èèmọ̀.
Àríkẹ́.
Sáàkì.
Ẹ Sáàkì kí ni? Má pe Sáàkì. Wọ́n bí bá o bá mi lé.
Sáàkì.
Mo ń gbọ́ bó ló ṣe sọ pé ó ṣẹlẹ̀.
Ṣebí mò ń lọ lọ́nà ni. N bá pàdé ọ̀rẹ́ mi àtijọ́ ló bá kí mi ní ìkìtà àtijọ́. Èmi náà bá dá a lóhùn, bá kí ní kí ọmọ olórí. Ló bá ní à, òun fẹ́ bá mi sọ̀rọ̀ kan o. N bá ní ó dáa o. Ló ní ṣé mo róhun dáadáa? Mo ní mo rí ọ. Ló bá ní ìgbà wo lèmi ò wá lọ ilé ọkọ o? Ṣé ilé bàbá mi mo fẹ́ dàgbà sí ni? Ilé obìnrin ò pẹ́ sùn. N bá ní à, àsìkò Ọlọ́run ló má jù. Èyí là ń sọ lọ́wọ́ bàbá mi. Lójijì, ìyí bá dé. Ó bá gbọ́ ọ̀rẹ́ mi lọ.
Àǹjànú gbé ọ̀rẹ́ rẹ lọ.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ẹbọra gbé ọ̀rẹ́ rẹ lọ.
Ó gbé lọ.
Kò yí ọ ní mọdé yìí. Ṣé ìwọ mọ̀ yìí pé bẹ́ẹ̀gùn bá gún ọmọ àwo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì láti yọ. Ẹbọra ó gbé ìwọ ọ̀hún epo àìbá ìrówó rà níbi tí owó wà. Bẹ́ẹ̀bọra kan bá dámọ̀ràn pé òun fẹ́ jí ọ gbé báyìí, owó láì dì lẹ́nu báyìí, kò tó bẹ́ẹ̀ kó gbé ọ. Kó sí nǹkan kan tí ó ṣe ọmọ ọlá kankan ò ní ọ ṣe.
Síbẹ̀síbẹ̀, ọ̀rẹ́ mi tó wá gbé lọ ńkọ́?
Mẹ́nu kò bí ti lẹ́yìn ó ti lọ nù o. Torí ìwọ ọmọ ni ikú kan ò rí ọ pa. Ikú tí ó bá pa ọ́, àwọn olódì rẹ ní ó máa pa. Àrùn tí ó bá ṣe ọ́, olódì rẹ ní ó máa ṣe. Ọ́ dẹ̀yìn ẹ̀yìn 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 lẹ́gùn fi sọ. Bọ́ bá dọ̀la akọ̀la ni ikú ò ní ọ pa. Àrùn ní ọ́fíìsì kankan. Ọmọ ọlá ni ọ́. Òmí wò, wọ́n lé wa, òun lójú, òun lójú ọmọ ọlá ni.
Má fàyè gbà bànújẹ́. Ìbànújẹ́ máa sọ lówó rẹ̀ ní rádaràda ni.
Ìyá mi, àti bá ní tó ṣe yóò dùn yín, kó mọ̀ mọ̀ tí ẹ náà kó jù sálùjọ nù. Kálùjọ nù ó gbé kó gbèsè mọ́ rí la.
Ẹjọ́ àlìjẹ̀nù wa ni ẹjọ́ àfaralẹ̀. Àfaralẹ̀ lọmọ mi. Mo wí títí títí tí fún un. Ó lóun jáde, òun jáde. Wọ́n lọ bí ẹ̀kan tí ń bá fi eyín mi yí ìgòbì fún ọ. Wọ́n jẹ́ ṣùgbọ́n tí ń bá fi bọ́ ọ sọ̀rọ̀, kọ́ ọ gbọ́ tí mo bá bọ́ ọ sọ ni. Sọmọ mi á gbọ́. Ojú kẹ̀kọ́ ojú kèrè sọmọ mi wá gbọ́. Ẹ jẹ́ ẹ̀gbọ́n gbẹ̀ ní mọ́sùnkún mọ́. Níjọ́ ni mo fẹ́ rí ọmọ mi.
Ọlọ́run tó ṣòjò, olóṣọyẹ, olóṣòoru, yóò ṣe mí fún yín. Ìyá mi.
Ọlọ́run elédùà ó gbọ́ nǹkan wí o. Kí ní òní ò tó sú bá ń wọ́ ọmọ mi tí wọ́n sì fún lóyún tí ọmọ gbóyún kí báyìí.
Ìyá Àríkẹ́ má rò bá òun, má rò bá òun.
Wá bẹ́ẹ̀ ni mo fẹ́ rí ọ. Kókó ń bẹ lẹ́fọ̀ọ́, èèrà ń bẹ létí àwo. Ní kárákùnrin yìí yẹra fún wa díẹ̀. Kí n yẹra. Ẹ mọ̀ pé ètò ààbò ẹ̀mí ọmọ ọlá ọwọ́ mi mọ̀ lóluwà mi fi sí. Èèrà ò gbọ́dọ̀ tó fún wa.
Lóòótọ́ ni bàbá mi ní
Mo sì ti ń dàárò tipẹ́. Ìfẹ́ mi fà sí ọ, ọkàn mi yàn ọ́. Ebo mọ̀ pé aya tí ń bẹ lọ́ọ̀dẹ̀ mi lóhùn. O mọ̀ pé oníwàhálà ni, kànrànjẹ́gbọ́n ni, èṣù gbèlékè, èṣù lẹ́yìn ìbejì ni. Ó burú, ó burú bí yéye. Ó máa ń lù mí gbogbo ìgbà ni. Bó sọ̀sán ni, bó sòru ni, lílù ni. Mo wá fẹ́ fẹ́ ẹlòmíì, ìtorí ẹ̀ mo ṣe wá rò pé à irú rẹ ló yẹ kí n kọnu sí. Mo sì mọ̀ pé ìwọ náà ó ṣe tèmi.
Àlàní.
Mọ́rílé wá.
Ó ń kọjá yìí ni. Ń gbọ́ fọmọ oníṣẹ́ tọ́nà ń lù ọ́. Tó bá wá fẹ́ èmi ọmọ bọ̀rọ̀kìnní, ọmọ bọ̀rọ̀kìnní tí kì í fọ̀pá jà, ọmọ alájẹ tí ń fajé ran ni. Dákun, kí lọ rò pé ìmọ̀ sí fún ọ? Tó o mọ̀ pé ńgbà tí bàbá rẹ̀ ń bẹ láyé ló ti pẹran kẹ́yìn. Ìwọ tó jọmọ kan ò rẹ́ran kan pa látìgbà tí bàbá rẹ̀ ti kú. Mo mọ̀ pé wọ́n fẹ́ ba ayé mi jẹ́ bí bàbá ńlá bàbá rẹ̀ ṣe ba ayé ìyá láyà rẹ̀ jẹ́. Dákun, torí Ọlọ́run, sọ fẹ́ ba ayé mi jẹ́ ni? Èmi ò sì fẹ́ sọ̀rọ̀ jù torí ọmọ ọlá yìí ń sọ̀rọ̀, ṣùgbọ́n èyí tí ń bá sọ lénìí arò àárọ̀ mọ́. Gbogbo obìnrin tó bá pàdé tó bá ló máa fẹ́ báyìí, ọmọ ọ̀nà, ọmọ fìyà jẹ, ọmọ sọ ọmọgi, ọmọ àṣẹṣẹ rẹ ọmọgi, wọ́n á yapa ẹ̀, wọ́n á ya tọ́. Dákun, torí Ọlọ́run, wá jẹ́ kí n sọ kinní kan fún ọ. Ọjọ́kọjọ́ tó bá tún pàdé mi, tó bá tún sọrú eléyìí, àwọn tó bá tẹ̀lé mi lọ́jọ́ ọ̀pá ọ̀rẹ́ ìwọ lórí ibú.
Ọ̀rẹ́ mi, mo ti ń bọ̀. Ọ̀rẹ́ mi, mo ní kan jẹun ọlọ́ọ̀jẹ̀. Iyán bẹ́ẹ̀ ń lé sí bẹ́ẹ̀ gbé wá.
A ní wọ́n jẹun.
Ọ̀dà, mo ní ẹran ọ̀gbẹ́ ńlé nínú ilé sí bẹ́ẹ̀ gbé wá. Fùfú ńkọ́?
Ṣé ẹ̀ máa jẹun lékè mo yó ni? Mo ní wọ́n jẹun tó fẹ́ rí fún mi ọ̀sọ́.
Wọ́n bínú. Ọ̀rẹ́ mi, sórí láàárín èmi àti rẹ, Ọlọ́run ọba Elédùmarè ló tún sì kẹta ní àyè. Sórí bó ti ṣe ń sin ọkọ rẹ tí mò ń gbọ́ ládùúgbò gbogbo kùnùkùnù bí tí mo ṣe ń gbọ́, ọ̀rẹ́ mi, etí mi ti kún, etí mi ti kún bó ti ṣe ń na ọkọ rẹ tó sọ di ìlú tó sọ di òfì, etí mi ti kún, lọ jáwọ́.
Ọ̀rẹ́ mi, irú tí mo sì ń dùn ní ń tà wọlá náà wọ́n bẹ̀rẹ̀ sí ní pí ọ̀ àbí Dákun tèmi lọ, ọkọ tèmi sáni kì í sàsọkọ tì ọkọ mi ló sun mí kí mi, mo sì mú ewé èsì kéèsì mọ inú dì.
ẹsẹ̀ bá ìjọ rẹ̀.
Ẹ dákun, kí wọ́n á tí àbí tí wọ́n bá ní tán kan fa ní tán ya ni.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jẹ́jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, dákun.
Dákun torí ìṣòro, mo fẹ́ gbọ́ lórí ọkọ rẹ àdìgbò ìgbà kan.
Sẹ́yìn ìyún ìyún ọmọ àgbádùn ọ, ìyún ọmọ àgbádùn.
Àkàndé náà kọ́.
Ìyún má ti rìn lọ.
Wọ́n rìn lọ nílé pé sọ̀wọ́ tó fi mú wọn, wọ́n rìn lọ. Ká ní wọn náà mú ọkọ rẹ tó pé tí mo ṣe máa ń mú ọkọ tèmi ni wọn náà máa ń mú ọkọ tèmi pé náà bá ti sì ọ báyìí, ó mú òórùn mọ́lẹ̀ bí aṣọ òfin ni. Wọn ò ní fi ọ́lẹ̀, wọn bí dá nísìn inú ilé mo fi sí ìgbẹ́ náà nísìn tó pa tí bá tó ní ọyá jáde báyìí yóò tún lọ, bá ní jókòó báyìí yóò jókòó. Mi ò jẹ́ lọ́mọ ńlọ mọ̀ pé bí Yorùbá nílò ẹni kì í mọ iye ẹni wọ ọlọ́kọ
èébù ń pọ̀. Kódà ọ̀rẹ́ mi tí ọmọ ń sọ̀rọ̀ ọ wà máa lọ báyìí. Mò ń gbọ́ wípé wọ́n fẹ́ ṣe orò, ṣùgbọ́n ọjọ́ tó máa bọ́ sí mi ò mọ̀, bóyá èní ni bóyá ọ̀la ni. Dákun ọ̀rẹ́ mi, wá máa relé.
Orò níwájú ta ni? Èmi gangan tó ń wo ìgangan náà ń pè lóru. Tó o bá ń gbọ́ orò bí yìí, orò ṣe ìtàn, orò dùn nínú ọmọ ń pè mí, àdúrà mi lẹ́yìn máa ń pè mí, orò dùn nínú ọmọ ń pè mí lémi. Kí ni kí ló rò fẹ́ fi rú àwa ìsìn orò tájọ́ jẹ tájọ́ mu ìdílé olóró wọn ti bí mi.
Ọ̀rẹ́ mi.
Ọ̀dà mọ̀ ni àní lọ́jọ́ kan tí mò ń lọ, mo bá ráwọn orò wọn kọ́ jáde wá, ọ̀nà bí ilẹ̀ ẹgbà. Níjọ́ tí wọ́n fẹ́ gbé orò gángan lé wa, àwọn èbó ló gbé. Gbogbo tí wọ́n ń sọ, èdè tí wọ́n sọ kò sẹ́ni kankan tó gbọ́, èmi tí mo gbọ́ ni. Ní kíni tí orò bá dúró bí ní ìsìn, èmi ní sọ pé orò ló dúró yìí, ọ̀rẹ́ mi mọ́ sùn mọ́. Toró ò ní mọ̀, kò ní wá ní irú ara wa báyìí. Kódà bí mi gbọ́ bá tún múra, aṣọ òkè ni ó wọ̀, yóò wà gbádé orí. Mẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀ ni ó ṣe mọ́ ọdún. Orò rèé o, orò rèé wájú rẹ̀.
Ọ̀rẹ́ mi, ẹnu rẹ̀ dùn,
Ó dùn púpọ̀. Bẹ́ẹ̀ ni lémi bẹ́ẹ̀ sọ ọmọ ń ṣẹlẹ̀ ní. Wọ́n ní awo egúngún lobìnrin lè ṣe, awo gẹ̀lẹ̀jẹ́ lobìnrin lè mọ̀. Wọ́n ní pé bí obìnrin bá fojú ko orò, orò ó gbé.
Irú àwọn ẹ̀ka lọ̀rọ̀ gbé. Ẹni omi kọ́ńdì ìdò erémọdé ni àwa orò ó gbèrú àwa yìí. Ọ̀rọ̀ tó mọ nǹkan tí mo sọ fún ọ ni. Tó mọ tí mo sọ fún ọ ni. Tó mọ tí mo sọ fún ọ ni. Mo lè ní kọ́ mo lè pàṣẹ kọ́rọ̀ ní ti tọ́rọ̀ sùn àbọ̀ mi. Sọ̀rọ̀ pé mo ń ṣe ni ìmọ̀ bọ́ sí è. Kí ni?
Mọ̀ relé.
Èmi ò fún tó wá sọ wà ní relé. Ibi ni wà kó gbà wọn. Gbogbo pátápátá ní wà bá wa mi.
Mọ̀ sàn kankan.
Aya mi ni ìṣe ni máa ń lù mí gbogbo ìgbà, kódà àlùbami ni máa ń lù mí. Bó sọ̀sán ni lílù ni, bó sọ̀rù ni egun rẹ̀ ó mọ̀ lè wọ̀n ẹ́.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ̀ sàn. Ọmọ àlè ni wọ́n, ọmọ àlè ayé àtọ̀run ni ọ́. Kí ni mo sọ fún ẹ? Mo ní ọmọ àlè ayé àti tọ̀run ni ọ́. Akédèdèrè ni ọ́ ni. Ìyàwó ẹ̀ ń lo ẹ̀yàwó àti pé alákọ̀ọ́kọ́ dúró náà. Níjọ́ bàbá rẹ̀ tó ti kú, ìjọ ọ̀tẹ̀ hàn yín. Dá lóhùn, ọwọ́ á di pé ìyàwó rẹ̀ ń lù ọ́. Ó rí i pé kò sí bàbá lẹ́yìn rẹ̀ mọ́, ọwọ́ àmọ́lé mi wà. Ajá rẹ̀ wá forí kómi tán, ọmọ nàìjíríà olówó ẹ̀, àbí? Dá lóhùn.
Ìyá wa, ìyá wa, ìjà wà nǹkan ṣe sí ni. Nbẹ́ ẹ mọ̀ pé tá a bá perí ajá, á perí kòkò tán fi ṣe. Wọ́n perí ọmọ odó tán fi lù ú pa. Bá a bá wá perí ọmọ yìí, wọ́n perí yín mọ́ ẹ wá nǹkan ṣe sí.
Wọ́n perí ìyá alájẹ mọ́. Ó ló ṣe ọ, àgbàdo àkọ́ ìhà ọ lẹ́nu. Wọ́n perí ìyá rẹ̀ mọ́. Bọ́ọ̀bá mẹjọ dá sí ọ̀gbọ́dọ̀ dákẹ́ ẹnu ni. Ọkẹ́ ẹ̀kẹ́ lọ́wọ́ ọ̀ṣẹ̀kẹ́ bí ìṣù ẹ̀lú. Lákàyè yẹn tán lákàdé ìdènà. Bọ́ọ̀bá mọ̀rọ̀ dá sí kó filẹ̀ o. Tó ti gbọ́ ọgbẹ́nu ẹ lọ.
Mi ò mọ ọmọ ìyá. Ìyá wa mi ò mọ tó rẹ̀ wọ ẹlẹ́gùn tó fà sí ẹ̀ lọ́wọ́.
Mo mọ̀ pé ó wí báwọn. Ìmọ̀ pé ó wí bẹ́ẹ̀ wo. Máa gbọ́ Alani. Bí mo bá tiẹ̀ fẹ́ dáríjì ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí burúkú bí ìṣù ẹ̀lú yìí, ó ti kó bọ̀, ó ti kó bọ̀, ó ti kó bọ̀, ó ti ṣàkóbí ayé rẹ̀. Ọ̀yá, ojú tí mo dijú, ìborí pé mo dijú. Ọ̀yá, ele, mo rò pé ṣé ọ̀fẹ́ ṣòfò, ṣòfò fẹ́ ṣe ọ. Ó sì dúró kó gbèpè sí.
Ìyá wa, àmọ́ kí gangan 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 ni bàbá ọmọ yìí sí fún mi nígbà ayé rẹ̀, ṣé ẹ mọ̀ pé ẹ kórìíra wọn náà?
Ẹgbẹ́ mi ẹjọ́, ẹgbẹ́ mi ẹjọ́, ẹjọ́.
Ẹ dákun, kí ni wọ́n ṣe fẹ́ fi náà wọ̀n ní ojú?
Bí ó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀jọ́. Irú mi bí mo dàgbà dé yìí, ìran kiri burúkú yìí pé kọ́ lọ rèé pọn mi wá, òró mi pọ́n bọ odò.
Ẹgbọ́n ẹ̀yin náà, kí ló dé tí ìyàwó ara yín lódò tẹ́ ẹ̀ pọn mi wá lé?
Bẹ́ẹ̀ la bí ni, apẹ̀rẹ̀ wọn ni lọ fi pọnmi wá lódò. Agbẹ̀rẹ̀ òṣìṣẹ́ pọnmi láì ṣe wèrè.
Ìyá wa pẹ̀lú ṣe é pọn mi.
Olùdájọ́ ẹ̀ máa ń bẹ́. Ẹ máa kú ìdájọ́. Igbó ògbó sálẹ̀ nu yín máa ń gbọ́rọ̀. Ẹ kàn máa lanu gbàgbé àṣìrò àgádágodo. Ẹ̀yin ọ̀sán máa dájọ́ ṣáá. Ẹjọ́ tí ọ̀kàn yìí. Mo tó wá mọ̀ tó fi rí àpẹẹrẹ pọn mi bolo. Ìdí ẹ̀ ni pé o gbọ́dọ̀ dé orí ilẹ̀ bàbá wa mọ́. Látòní lọ, bàbá tún débẹ̀, mo ti
Ìyá wa, ẹ dákun, bàbá ò gangan lọkùnrin ṣe jẹ́ sí i.
Àbílẹ̀ mi ni bí mo ṣe sọ múlẹ̀ pẹ́ báyìí, òun náà hàn.
Ẹ lábìlẹ̀ yín ni, mélòó gangan wá làwọn òbí yín?
Àwa gbogbo wa ni.
Ìyá wa kò yé yín ni o.
Kò yé mi, òótọ́ ni o. Èyí máa ń ṣe nǹkan gbà mí tí ò ní mọ̀ wípé ọ̀dà kọ́ mi ìwọ tí tó ti sọ wípé ohun tí mò ń ṣe yí ọ̀dà kọ́ mi ọ̀nà tí bá gbé gbà.
Ṣé ẹ rí kò jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá? Ẹ fún nílẹ̀ tiẹ̀ kẹ́yìn náà mú pín ti yín.
Ọmọ kárẹ̀ báwa pín. Ṣé ọmọ pé ọmọ rọ̀ sọ òsì mẹ́jọ dá wo láti wákàtí yìí lọ tó fi rí omi kan bọ odò, ọ gbọ́dọ̀ dé orí oko mọ́, orí ilẹ̀ bàbá wa. Tó ti yọ tí bá tún jẹ́ ẹsẹ̀ pàtẹ́ ẹni tí wàá bọ̀ dájọ́ wípé kì í ṣe títọ́ mọ́ tí bàbá tẹ̀gbọ́n tàbúrò kan má làálàá.
Fẹ́ dáríjì ọ tẹ́lẹ̀, inú wa ń bí mi, ó ti kó bẹ́ẹ̀ pátápátá. Ó ti òkú lẹ́lẹ́.
Ẹgbẹ́ mi ẹjọ́, ẹgbẹ́ mi ẹjọ́.
Ẹ wò sẹ́yìn náà fẹ́ jẹ́lẹ̀. Bí ẹ burú ni. Nígbà náà nǹkan.
Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe náà nù tẹ́ ẹ lọ rí nǹkan mọ́nú oko bàbá rẹ̀ tí nǹkan kò fi ṣẹlẹ̀?
Tó igi adubí olóòṣà Mọ̀lété, ọmọ bí ìyá lè kú kó kú, tí bàbá lè máa lọ kó máa lọ. Ìwọ wọn níbi tá a bá pè lórí ẹnìkan èéfì sọlẹ̀, ìwọ mú tiẹ̀ ò fi sọlẹ̀. Mo pè ọ́ wá jẹun, ọwọ́ agbá lọ́wọ́ mú. Iye ìbọn wà láyé ni ló ń gbá mi lọ́wọ́ mú, ló ń rí mi fí, ló ń forí mi sọlẹ̀. Nígbà ọba kọjá sájùlé ọ̀run ló parí. Bẹ́ẹ̀ ni igi ọba àná nígbà kú yẹyẹ kú, olúgbó ní kúkú alákẹ́kọ̀ọ́. Ìjọ tí ọ̀gẹ̀dẹ̀ bá yọ èso báyìí, ìjọ náà lọ gbọ́jọ́ kú, ọjọ́ kú ẹ̀rẹ́ lónìí o. Bẹ́ẹ̀ ni ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà, bíṣu bá paradà adìyàn, bágbàdo bá paradà adẹ̀kọ. Ọ̀yá ayé ni kankan iṣu bá ṣọ, ayé ní fiṣu lẹ̀ sí lọ.
Èèyàn àbídíyàn yàn. Àṣé òótọ́ lòwe àwọn àgbà. Wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú. Ká bí ni lé ni kò sọ wípé ká fẹ́ràn ara ẹni. Àmọ́ ṣá ẹgbọ́n náà, ẹ̀gbọ́n bàbá mi rèé, kí wọ́n lóde tó fẹ́ pa wọ́n. Ìmọ̀ yín ò ní jọ. Bá a bá ní ká mú òní, ọ̀la là á mú. Ẹnu ẹnu la fi ń pàkúrò ojú ọ̀nà.
Ṣé ẹ mọ̀ pé rábàràbà rẹ̀ náà ló pa bàbá rẹ̀?
Ẹ dúró náà o, kí ló kàn ń nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o? Ọ̀fẹ́ rẹrù ẹlẹ́rù, ọ̀fẹ́ fa tiẹ̀ lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀fẹ́ ṣòfò àbórí ń tọ́. Mo rò pé ọ̀fẹ́ ojú ẹ̀ méjèèjì ọ̀fẹ́ fi rí nẹ̀mọ́ láyé rẹ̀. Ọ̀ya ilé mi lọ wà, ọ̀ya mo fi ọ rí mọ́. Ẹ ǹlẹ́ òǹyà, àjókòó òdìdé tí fewé gbẹ̀fọ́. Ẹ ṣeun, ọyẹ ẹ̀kọ́ rí lè yẹn kó kírajà ẹ wọlé o. Orí bẹ́ẹ̀ bá ti mú gèlè tẹ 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 ṣe bí òṣùká sórí. Àṣẹ ni ìyà yóò bá.
Bímọ ọmọ ní òpa, ẹni tí òbí náà ọmọ ní òpa, èmi fẹ́ gbọ̀nsẹ̀. Àwọn ẹgbẹ́ rẹ wọ́n ti rán wọn ṣẹ́, kí ìdílé mọ́ dòun pọ̀ mọ́ bọ̀. Ọmọ mi, ọgbẹ́ ọ, ọgbẹ́ ọ, ọmọ mi, ọmọ gbàgbọ́ mi, gbàgbọ́ mi, gbàgbé, gbàgbé, gbàgbọ́ mi, gbàgbọ́ mi, mo wá gbà, mo gbé ọ, mo wá gbà, mo gbé ọ, yẹ́ẹ̀, mo wá gbà, ọmọ mi.
Àdùkẹ́, kí ló ṣe é?
Ṣebí mo ní nǹkan sẹ́ni lọ́mọ wa bá gbọ́ ọmọ mi.
Kí la ṣe báyìí, Àdùkẹ́?
Wọ́n yìí ṣe bó ṣe mo fẹ́ ṣe. Abẹ́ni wọ́n ní fi sọ fún baálé mi. Bàbá wa gbọ́dọ̀ ní ọmọ lọ.
Wo ẹnu láì sọ, ọ̀rọ̀ ò lè tóbi títí títí ká fọ̀bẹ bù ú. Ẹnu láì sọ, ìdí láì jókòó, já lọ.
Ẹ̀yin bí ìwé bá sòpònú àwẹ̀lé ọ̀nà ọ̀fẹ́ sì gbọ̀nsẹ̀ ọwọ́ ayọ̀ ọmọ lẹ́yìn ògbé lẹ̀ pẹ́pẹ́sẹ́ o, ẹ̀bọra gbọ́mọ tèmi lọ o.
Kí má bàa dọ̀rùn pa ni.
Gbogbo in tó gbé mi lọ́mọ lọ yóò gbé wọ̀ náà.
Aṣòro kò. Ṣebí gbogbo wa la mọ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí.
Ṣé àwọ̀ òun náà kẹ́bọ wá gbé lọ́mọ lọ ni?
Ẹ dúró, ẹbọra ọgbọ́mọ tèmi. Tígún bá jẹbọ yóò jọ̀wọ́ gbani. Bẹ́ẹ̀ ni bákàlà màgbó bá jẹbọ yóò jọ̀wọ́ ọ̀sán yìí. Onílẹ̀ mọ̀ pé ọ̀bẹ nìkan jà fọ́rẹ́ gbogbo lé lójú èmi ló kò jà tẹnu bọ́jọ wàràwàrà. Ẹbọra o, mo fẹ́ rí ọ lójúkòrò èpojúkòrò jẹ bẹ́ẹ̀ mo sọ. Tó bá ń bẹ ní gbèrí òkun máa bọ̀, tó bá ń bẹ ní gbèrí ọ̀sà gbóhùn mi sàṣẹ kó là kẹrẹrẹ létí ara máa bọ̀ ń làrọ̀ wá. Ìwọ wọ́n jọ yí ọ̀pá gílí tí ń sa wọn ní ṣẹṣẹ àwọn nísàwọ̀ àwọ̀lẹ̀dẹ̀rẹ̀ afẹ́ ìbòjò ló gbárùkù ọ̀sà lómúlòmù lómú ìlàmúlágbà.
Bí àwọn bá kẹ́ àwọn lé àwọn ọlọ́pàá lọ́ba lọ́ba, àwọn ọlọ́pàá lọ́jà lọ́jà. Mo bù ṣe gàdà, mo ló kọ́ ọmọ kékeré kan nísàlẹ̀ odò tí mo pa. Mo dé sàlẹ̀ odò, mo bọ̀ bá kàtí wọn ń gbóná mu. Mo dé gbọ́ igbó ọjọ́ lójú, mo dé ìgbọ́ igbó ọjọ́ lẹ́yìn, mo da gbogbo ara kọ́ igbó ọjọ́ gbogbo. Ògùn lẹ́yìn ti dọ̀bà kọ́, apá ọ̀tá ò ní ká mi o.
Ó tó, ó tó, àdéhùn lórí adé, ìgbín ọ̀lọ́run ìjìgbà àlẹ̀kẹ̀ Adébóyè ló ṣe èyí àdó lọ rèé bá ọlọ́mọ sórí igi.
Dákẹ́bẹ̀, ọ̀rọ̀ mi lọ́dọ̀ pàṣà, mo rọ̀ mi lọ́dọ̀ pàṣà, ibi tí wọ́n ti fi gbọ́hùn dáhùn, ibi tí wọ́n ti fi gbọ́rẹ̀ dọ́rẹ̀, tọ́dún bá yọ gbogbo ọlọ́kàn nìkan báwọn yóò dàbà àṣà, agbódiwọ̀n agbódiwọ̀n nìkan ní òní yú, ó dà mọ̀ yẹ̀kú tí kì í dá òkú wáyé, agbódiwọ̀n ni mo dì kí má bàa òun ṣe púpọ̀ jù.
Ó tó, ajagunú ọlọ́mọ ẹ̀ràǹdẹ̀dẹ̀ ní gbogbo ilẹ̀ kílẹ̀, ajá tó bá ro tó jobi yóò pò fọlọ́kù kílẹ̀.
Dákẹ́mẹ̀, èmi Jagunmólú.
Ọ̀kàrí.
Mo máa rògì o, ṣé ń já bẹ̀bú ìjà láyà, ọlọ́mọ ara rẹ̀ bí ewu, ọmọ jáde náà jáde bẹ̀rẹ̀ ni, àtàwẹ̀rẹ̀ kò ṣe fi jà lọ, àdálẹ́.
Ó tó, àtomi àtẹ̀jẹ̀ ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọ̀gbà ní ara wọn. Àtẹ́lẹwọ́ mi ọ̀tún àlùbọ́mubọ́mú, àtẹ́lẹwọ́ mi òsì àlùbámúbámú, èyí tí alákẹ́tọ́ bá sọ lòkà ó yá kí o pa síbẹ̀. Ó tó, ọ̀gbọ́dọ̀ mìíràn bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ, èmi ọ̀bẹ nìkan jà fún ẹ gbogbo lé lójú òmi òkò jà sẹ́ni bójú. Gbangba mọ̀ mi.
Wàhálà dé. Ọ̀rẹ́ mi. Wàhálà dé. Wàhálà.
Ọkọ ti lọ, ọmọ ti lọ. Ẹbí wọn ti gbé àwọn méjèèjì lọ. Kí mo wá fẹ́ ṣe sọ́ra mi kó fẹ́ kó wá gbé mi jọ sí òwà pẹ́.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣo fẹ́ kẹ́bọ wá gbé wọ náà lọ ni?
Nígbà tí ò tí ì gbé mi, kí ni sọ, kí ni dúró ṣe? Kí láǹfààní gbígbé tí ò gbé mi gan? Ṣé ká yóò sọ mí lẹ́nu ni? Wọ́n lé mi lẹ́nu sí òsì méjì. Wọ́n gbé mi o.
Ojú má rí i.
Aṣòro kò má rí. Aṣòro kò. Ẹ́ aṣòro kò. Ẹ́ aṣòro kò. Aṣòro kò. Ṣèbọ́dé bọ́dá ti gbé ọ lọ ní tọbọ́tọbọ́.
Mo bọ́.
Ó bọ́.
Mo bọ́.
Elédùn ọ̀mà ṣe.
Mo bọ́. Ṣùgbọ́n.
Ẹ ò rí ìrànwọ́ ju bọ́. Ó rí.
Ẹ dákun, sàṣàrà tọ̀nà kó láàrin.
Mo ní kí a máa mú ọ lọ bá.
Ibikíbi tó bá rí omú mi lọ, sáà kọ́ mú mi kó láàrin mi. Sàrà tọ̀nà mi.
Yá mọ́ ọ lọ. Elédùà ó ṣé o.
Mo bọ̀, mo ṣe o. Mo ṣe o. Ah, ah, mo dúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbàárún mọ́lẹ̀.
Elédùà ó ṣé o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹgbàárún mọ́lẹ̀. O ṣé o. O ṣé o.
Ẹ lẹ onílé o.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, láti bo?
Láti inú ìlú wa.
Kí ló dé, kí lẹ fẹ́ talẹ̀ béèrè?
Bàbá wa bọ̀rọ̀ kìnní la fẹ́ rí.
Sí òsì.
Kò sí.
Bọ̀rọ̀ kìíní ò sí lé. Ẹ ṣe àwọn àmọ́ béèrè bọ̀rọ̀ kìíní àyín, kí lẹ fẹ́?
Kí ló dé? Ara yín ò lè. Kí ló dé tẹ̀ ń gbé bàbá mi pamọ́? Bàbá mi ò ń sẹ́ni àgbépamọ́. Ẹ ṣọ́ ara yín o. Ẹ ǹlẹ́ òde, kí lẹ fẹ́?
Bí mo ṣe ń lọ lọ́nà ni mo bá rí àṣà tí ń gbá sòrò kò lọ lẹ́ẹ̀kan náà ló bá jábọ́lẹ̀ pẹ̀ bí ìgbà tí òròmọdìyẹ bá jábọ́ lọ́wọ́ àṣà ni mo ní mo wá sílé bàbá bọ̀rọ̀ kìíní o.
Ìwọ̀n ló gbé mi o. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbàárún mọ́lẹ̀ mo jàjàbọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú yóò rí nǹkan kan mọ́ o.
Kò ríran mọ́.
Wọn gbọ́n tó wí, ojú wo ni ò rí náà?
Kára ò lè bàbá.
Ṣé pé ojú rẹ bó ṣe wà orí nǹkan kan?
Orí nǹkan kan.
Ó rí mi bí mo ṣe dúró yìí. Ẹ dákun, tí ọba wa rí na, ṣé ilé bọ̀rọ̀kìnní lọ́wọ́ kù? Ọ̀hún, ṣé lè tèmi jẹ́ lé babaláwo? Àbí àyín ni ká bá lẹ̀? Ẹ mọ bí tẹ́ gbọ́dọ̀ lọ. Ẹ dákun, ẹ wá gbà mí lọ́wọ́ àwọn aráàlú yìí. Kí lè wá fẹ́ sọ mí dà báyìí o? Bí nǹkan kan bá ti mú yàn fín báyìí, ilé bọ̀rọ̀kìnní náà ni. Èèyàn gbádùn, èèyàn ò rí na, ilé bọ̀rọ̀kìnní lẹ wá mọ̀ pé ẹ máa gbé bọ̀. Ẹ fẹ́ lè pé bí ìyàwó ọba gbà fọkọ rẹ̀ kó súnmọ́ lóru, ọ̀dọ̀ bọ̀rọ̀kìnní náà lọ́kàn. Kí n mọ̀ra ń gba yín tó le tó bá. Ẹ wo ẹ̀yin aráàlú, ẹ má sọ mí lẹ́nu o. Ẹ má sọ mí lẹ́nu o. Ẹ má sọ mí lẹ́nu o. Ẹ wo ẹ̀yin ẹ̀ṣọ́ mi. Ìwọ alátọ̀nà, amúnikálé amúnikánà, ìwọ náà lọ padà wá tó bá dọjọ́rọ̀. Sọgbọ́, tó bá ti padà wá lọ́jọ́rọ̀, ẹ wá gbà tí ọba máa ń tọ́ka ẹ̀mí nu, tí ọba máa jẹ ni ẹ wá gbà fún. Ẹ wá gbàṣu, ẹ wá gbèlùbọ́, ẹ wá gbowó àtàwọn nǹkan díẹ̀ tí ọmọ lò títí tí ẹ gbádùn. Máa múrelé, sọgbọ́. Rọra má gbó, má mú gbanú ẹ̀gún o, ẹ rọra máa lọ, ẹ máa lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ báyìí, máa lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ báyìí.
Kò mọ̀ ní kù mí kù wá ní Olódùmarè ṣàánú mi. Wọ́n á sọ ìyẹn àyín ìdílé nìkan fún kò sáàyè ń bí.
Agbe mi ṣetán, ó rèlú ìdárò. Àlùkò mi ṣetán, ó rèlú ìkòyí. Lékèlékè mi ṣetán, ó rèlú kẹfọ̀n. Orí mi ẹlẹ́dàá mi, má padà lẹ́yìn mi. Torí orí lẹja fi ń labú já, orí lápèrè fi ń láròkò, orí ni lékèlékè rìn tó fi kẹ́fún. Ìṣẹ̀dá mi bí mo ṣe ń lọ yìí jẹ́ n pàdé aláwo re. Àdùnní, mo lọ fún ọ. Torí bí lágbájá bá wí, wọn ò níyàwó rẹ̀ ń lù ú. Bí tàmẹ̀dò ò bá sọ, wọn ò ní lílù níyàwó rẹ̀ mọ́ lù. Ìwà lè rìn káàkiri ń gbòòrò mọ́.
Ọgbọ́n kan kò gbọ́ pé ọkọ mi ti fìlú ní òtí sálọ. Òru mọ́júmọ́ lè kẹ́rù. Ó ti fìlú lẹ̀. Èmi náà wá ń wò pé bí kí mi náà dàbí ọgbọ́n. Kó má di táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ẹ̀ torí ìyàwó rẹ̀ ni, torí pé mo ń lù ní mo ń ṣe báyìí, mo ń sọ bẹ́ẹ̀ sì ni torí ìfẹ́ tí mo ní sí náà ni. Ìfẹ́ tí mo ní sí ni mo fi mọ́ ṣe gbogbo nǹkan tí mo ti ń ṣe. Èmi ò sì mọ̀ pé fẹ́ yọ padà yọ ọ́ lẹ̀. Ṣùgbọ́n bó ti ń wò mí, èmi náà fẹ́ ṣe tèmi náà mú kú. Ó tó di pé gbogbo èèyàn wà máa ṣe gègèdè yín kò tán bí yẹn kiri kan. Mi ò wá fẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i. Èmi náà wá fẹ́ mọ̀ sá lọ àbáyá mi. Ẹ níjà ta yáyà mi tó bí ya ẹ.
Ẹ ó dáa, bí àwa ọ̀rẹ́ rẹ bá fẹ́ wá rí ọ, bó o láti rí?
Dandan ni kẹ́ ẹ tún wá wò mí. Ẹ dákun, ṣe bí yóò bí wọn kálukú wálé ayé ni a sì jọ sọ̀rọ̀ bí ìpàdé ò bá wọ̀ ìbọn kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni dandan ni ẹ máa wá mi kí ni. Àjẹkùrú kó tán ohun tó mọ́wọ́ rẹ̀ tó ń gbọ̀n sáwọ́. Bá ń gbé apẹ̀rẹ̀ tí mo kó aṣọ sí ilé.
Ó rí nínú. Adùnní, níbo ló wá ságbà báyìí? Mo sì sọ fún ọ̀rẹ́ mi o. Mo sì sọ fún o. Ẹni á wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni á sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà.
Wọ́n ní wọ́n fẹ́ bá a sọ.
Ọ̀rọ̀ wo lẹ fẹ́ bá mi sọ? Ṣé kò tún ní dájà bẹ́ẹ̀? Kì í sọ̀rọ̀ ọjà yá wa. Ibà àwọn Yorùbá náà sọ wípé Bá a bá ń jà bí ìka kúkọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Àkànní ọmọ àbúrò wọn tó ti lọ láti ló ti lọ nínú ìlú látọjọ́ tó ti pẹ́. Ó ní mo mọ̀ fẹ́ pàkíyèsí ìyá wa pé kán wá nǹkan ṣe sí i. Torí Yorùbá ní ọmọ ẹni kú ó sàn jù ọmọ ẹni nù lọ.
Ó káre. Ẹ mọ̀ pé nígbà míì làákàyè a máa dórí kodò ńgbà míì, làákàyè yìí a máa sá lọ. Sọmọ pé wọ́n lọ sọ mí jí ọ̀kárẹ̀ àpòrònú mi ti dorí kodò, inú mi ó bu òórùn sá. Sọ wá rígbà tó pè mí ṣàkíyèsí yìí. Àlàní, Àlàní, kí ló tún dúró ṣe? Ǹwọ́n tó yẹ kó o ti kú lọ́jọ́ tó ti pẹ́. Lónìí ni kò ní dọ̀la, torí jọ́tà bá já ewéléwé rọ ọ̀yá parada kódò kú.
Igbá ni wọ́n ń pa wọn kì í pàwọ́. Bàbá mọ́pọ̀lọ́ tí òjò kọ̀ǹkọ̀ àájúlẹ̀ ni. Ìjẹ́ tá a jẹ tẹ̀tẹ̀ ẹnìkan kì í jẹ dágúnló bẹ́ẹ̀ dágúnló lélẹ́yìn kò ṣeé jẹ.
Gbé gbogbo ẹnu ẹ sàn. Igi àdùbí, bí ìyá lè kú ó kú, bí bàbá lè máa lọ kó máa lọ. Kí ló dé? Òkú ni ọ́, alààyè lèmi, òkú kẹ́hìn sì bá láàyè wíjọ. Padà síbi tó ti sùn.
Ẹni bá fojú àná wò kú, ẹ̀bọ̀ra bọ́ lásọ, àmọ́ gidigba. Orídọ́ta adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ kìíní àná tó tòde ọ̀run bọ̀ wá sílé ayé. Òdú 16 wọn làwọn tẹ̀ lọ́rùnmìlà lọ. Ọ̀rúnmìlà lòun ò lè mú yín lọ. Ó nítorí kíni? Ó nítorí pé sùn ẹ̀sẹ̀ ló dó ṣe tó fi ṣẹ́gun ẹ̀lú. Àgùnmọ̀nà kan kì í rójú gúgí díẹ̀ lókè. Òkò tá a bá sọ mọ́pẹ́ báyìí ni ọ̀pẹ́ sọ mọ́ ni. Pẹ́rẹ́dà! Ìwọ.
Èmi náà ni.
Lórí Olúmọ kò bàjẹ́ láyé, àrẹ̀sẹ̀ kò bàjẹ́ láyé, àwọn ọ̀nà kò ní torí wa bàjẹ́.
Àṣẹ, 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 àṣẹ.
Gbogbo alámọ ọmọkùnrin yìí o. Bàbá àmọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Lójijì ni mo ní tó wá bá mi ní ká. Ó wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní a ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́ta. Wọ́n fẹ́ kọ́ fẹnu ara rẹ̀ ṣàlàyé.
Ẹ ṣe òun ọkọ mi. Bí inú ilé ti mọ̀ wípé bàbá mi àti ẹ̀gbọ́n wọn ò jọ rẹ̀, ìpèníjà ló ń dojúkọ mí lójoojúmọ́. Mo wá rìnrìn àjò, mo wá pàdé bàbá mi. Ó wá ní ká lọ rúbọ ẹ̀bẹ̀ kí ìlú lè tùbà kó lè tùsẹ̀. Ó ní àwọn alálẹ̀ ó bá bọ̀rọ̀ kìíní sọ̀rọ̀, yóò lọ sí nǹkan tó yẹ kó ṣe sínú ìlú wa yìí.
Ẹ má jẹ́ pé mo gbẹdùn lọ́rẹ̀ mo fi kégi. Bó ṣe ṣàlàyé fún mi gan-an, wọ́n á wò pé ọkọ̀ wájú sí wa kàtà, ọkọ̀ yìí sí wa kájàn lọ́fà, ó wá ti kà wá nìkan báyìí ká tírò ara wa pa ẹ̀kẹ́ni ká sí.
Baálẹ̀, bíṣẹ́ kò bá pẹ́ ni mọ́, kèyí kò yẹ kéèyàn tún pẹ́sẹ̀.
Káró lè bàbá ẹ wo bí rúrú ẹbọ ní gbé ní àìrú ẹbọ kan kì í gbé yẹn.
Ló wá túmọ̀ sí pé kí ni ká sí bàbá?
Ìbéèrè tí èmi bí náà lẹ́bi mi gbọ̀n tá a sì rè torí àyè dàgbà sí ní tá a bá mọ̀. Táwa rán lọ sọ́dọ̀ Fáyẹmí kó pa àwọn ẹmẹ̀wà rẹ̀ kí wọ́n gbé ẹ̀bùn ẹ̀bẹ̀. Wọ́n ní tá a bá ti gbé ẹ̀bùn ẹ̀bẹ̀, wọ́n ní gbogbo nǹkan tí Bọ̀rọ̀kìnní lòun ò ní í ṣe tó lòun ò ní ní lọ dí òòṣà wọ́n ní.
Ibodè ojú òrìṣà. Ètùtù ẹ̀bẹ̀ ni mo gbé wá yìí o. Kẹ́bọ̀ ó fín, kẹ́bọ̀ ó dà, kó dòde ọ̀run koroko jáko, ará iwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá tí n bá ti ń dọ́dọ̀ bọ̀rọ̀ kìnní, gbogbo táwọn aráàlú bá bá a sọ òun ni kó gbọ́ o. Kí ló túbà, kí ló túṣẹ o, ká mọ̀ rógun lẹ̀ yìí mọ́ o. Kí ló túbà, kí ló túṣẹ o. Mo dúpẹ́ o, ẹbọ fín, ẹbọ dà, ó dòde ọ̀run koroko jáko.
Odò kan náà kì í gbé ní lọ lẹ́ẹ̀mejì. Kí ló dé tẹ́ ẹ̀ lọ náwó tó sà?
Mo náwó sí i, bàbá àbọ̀ rẹ̀, mo náwó sọ̀sà torí mo rántí ọjọ́ kan tí mo sùn tí mo lá àlá kan aláìburú pọ̀. Mo ń lọ ni mo bá pàdé ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Olúmọkò. Ọmọkùnrin yìí sọ̀nà fún mi, mo ní irú ẹ ọ̀hún ipò àbá ìrówó rà ó tó bẹ́ẹ̀ asájọ fi dàgbẹ́ ta.
Ní kúkúrú, ọ̀sáfẹ́yìn ọ̀tá mi wọ́n lẹ̀, ọ̀rẹ́ yìí ọ̀tá mi. Ṣùgbọ́n tí mo kàn rí tọ́yà lẹ́nu ni pé mo sáré pé àtẹ òkú mi lẹ̀, ọmọ mi jókòó, àwọn èèyàn rẹ̀ jókòó, wọ́n wá bá kẹ́dùn. Èmi wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan, òkú mi wà nílẹ̀ tí a tẹ́lẹ̀ o, èmi tún wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan, òun àwọn wò wá gbogbo bí a ti ń sọ̀rọ̀, bí a ti ń ṣe, bí a ti ń sọ̀rọ̀, bí a ti ń ṣe. Ah! Ẹni lọ́wọ́ bá lẹ́rù pé ká ti gbọ́ ọ̀hún ipa ẹ̀bá ìrówó ra ikú burúkú ọmọ gbọ́dọ̀ pa mí o, yẹ kú ikú yẹ lórí mi o. Bó bá gbalẹ̀ aláwo lọ kí lọ mú kan kí n fi kéjì kọjá ẹ̀ta. Aláwo bá ní à èmi mo kóku. Mo ní kí ló tún kù ń bẹ̀? Ó ní ó tógbò tí mo ti náwó sí òòṣà arógun kígbe. Mo ní ó ti pẹ́ díẹ̀. Ó ní à àfi kí n náwó sí òòṣà arógun kígbe tí í ṣe òòṣà bí bàbá mi. Nígbà tí babaláwo sọ bẹ́ẹ̀ fún mi, màá ránṣẹ́ pa àwọn ọmọ. Kọ́gọ̀ tó o bá bọ́ọ̀rù owó wá sọ́dọ̀ mi à kó o ní mo sì ṣe fún ọ.
Bàbá ẹ̀kọ́ wọ́n bá pọ̀ ẹ̀ fún wa lówó ni.
Tó bá jẹ mọ́ta sọ́ńkọ́.
Ẹ wọnú ilé ẹ sì kọ́ aṣọ fún wa.
Tó bá wá kan oúnjẹ ńkọ́.
Èyí lọ ga ju àjẹ yóò hun àjẹsẹ́kù á tún dì lọlé ọlá yóò sì lè wọ mi.
Àṣẹ wá wò mí wò, ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Ọ wà gbádùn mi jù bẹ́ẹ̀ lọ. Ṣebí mi bọ̀rọ̀ kìíní ni mò ń fọ́ sọ̀yà, ẹran mò ń fọwọ́ sọ kì í ṣe egun. Lọ́wọ́ gbà tí ìwọ bá ti ń ṣe tèmi fẹ́ fún mi, èmi náà máa ṣe tó ọba fẹ́ fún ọ. Mo á fẹ́ ránṣẹ́ kan, mo fẹ́ bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ só lè jẹ.
Bàbá mi, ẹni lè jẹ́ ti jẹ́. Nígbà táwọn náà ń ṣe alájẹtán fẹnu lọlẹ̀, adé ní jẹun tán tí ń fẹnu lọlẹ̀.
Ó tọrọ lọmọ lásán bàbá. Ee bàbá, ibi ọba tiẹ̀ wulẹ̀ wẹ̀ fúfú lẹ̀lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní darí ìgbẹ́ sí. Ibi ọba wo lówó ẹni, ibi ní ẹni rẹ̀ ní lọ. Abọ́lọ́lá jùlọ bọ́ bá ti yá ẹrẹ́ wa ní gbogbo bí ọba wò yìí, bẹ́ẹ̀rẹ́ alókun alọ, bẹ́ẹ̀rẹ́ alọ́sà àbọ̀.
Ọ̀dà ìbéèrè rèé o, sọ́tọ́ sí èmi odidi bọ̀rọ̀kìnní nínú ọlá ńlá mi, nínú owó nínú ọlá ńlá mi nílùú yìí, kí n wá fòkùn bàdìẹ lọ́rùn kí n máa fà kí. Kódà bẹ́ẹ̀. Ó ṣe dédé pé ṣé ó yẹ kí irú mi kí n wá máa mú ẹgbàá lọ́wọ́, kí n wá pé mò ń lọ na òrìṣà káàkiri.
Bàbá láìtẹ̀lé egún.
Agbáru yìí bẹ́lẹ̀. Iṣẹ́ mo fẹ́ bí ọ̀nà. Mo fẹ́ kọ́ ọ lọ bá mi lọ bí òrìṣà arógun kígbe. Kódà kó tó lọ, n ó ṣe ọ lálejò. Òkú àṣẹ ìbalẹ̀ kọ́ sẹ́wọ̀. Ìdédé nǹkan ní òsè. Kákàkàkà kákàkàkà kákàkàkà.
Èmi burúkú lẹ́nu.
Parílé wa. Ọmọ kẹ́lẹ́ yìí wà wà bá fọlá. Kọ́kọ́kọ́ fi yàn panu ná, kó fi sowó àlejò.
Bàbá ẹsẹ̀ wẹ́ kọ́ ọ̀rọ̀ ẹbí ọlọ́gbọ̀n.
Kìí ṣe ojú mẹ́wàá òjòjú ẹni. Báwo bàbá dàmí sórí ilẹ̀ ní bọ̀. Ẹ̀yin fúnra yín gan ló yẹ kẹ́ ẹ lọ rèé náwó sòòṣà náà fúnra yín báyìí, ẹ̀yin ní béèrè fún. Ẹ kò kù.
Ní wò pé ọlá mi ti jù bẹ́ẹ̀ lọ ni.
Ọlá tí a jẹ́ lójú òrìṣà, ṣé ẹ mọ ibi tó lọ́rùn ti wá ni? Èrè ọlá náà tẹ̀ ń rí, ẹ mọ bí ó ti wá. Ẹ lọ rèé wojú ẹ̀, ẹnà ká sí ẹsẹ̀ bẹ́ẹ̀ tí ń ṣe ẹnà lọ́rẹ́.
Bàbá, títí mọ́tàn yìí, ọlá ti wá, ọ̀tọ̀ lọ́lá, ọ̀tọ̀ lòsì. Ọlá dúró lọ́dọ̀ tèmi, ó sànú ọ̀fọ̀ múra rẹ̀. Mi ò lè ká ọmọ kan lẹ́yìn máa jíjó ẹlẹ́sẹ̀ rẹ̀ káàkiri. Ẹ wò mí, bílẹ̀ bá pèsè kọ, tó bá pẹ́ ìwúrà, kò lè kọ èmi ní gbogbo ilẹ̀ mi. Bẹ́ẹ̀ni, bàbá àbọ̀ rẹ̀, ẹ ṣeun, mo dúpẹ́.
Kí a ní ìṣe bọ̀rọ̀ kìnìún táwọn wà báyìí.
Ó rí nǹkan èṣù tí wọlé wù. Agbádá lásán kọ́ ló wọ̀ ọ́, bẹ́ẹ̀lì ẹ̀ lásán kọ́ ló wọ̀, èṣù ní bẹ́ lábẹ́ aṣọ rẹ̀.
Bọ̀rọ̀ kìnìún.
Wo èsè kò ní fi eléṣe lẹ̀. Gbogbo ohun tí ń pọ́n lé lára rẹ̀ mọ̀ wípé ẹ̀bìtì jẹ́jẹ́rẹ́ orí ọ̀gán ni. Tọmọ ẹranko bá débẹ̀ kò ní í ṣe, tọmọ eku bá débẹ̀ kò ní yẹ, bọ́mọ èèyàn bá dé díẹ̀ gẹ̀rẹ̀ ní ó yẹ, ó fọwọ́ mú tán. Tó bá tórìṣà bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ pẹ̀lú rẹ̀ tán tí ẹ ọ́ ta yóò ṣòfò dànù. Sáǹfẹ̀nu obì jẹ̀kọjá tá a fi ń bá aṣọ nìsín olóhùn ọ̀gbọ́ ọ̀tán yóò rí. Sáwò ọmọ ní ọ̀.
Bẹ́ẹ̀ bá ní pé mo gbọ́.
Àgọ́ tí a jẹ́.
Nígbà táwọn ò lè bọ́, kí ló tẹ̀yìn ò lè bọ́ ọ bọ́ nígbà tó jẹ́ pé ẹ̀yin lábọ́ rẹ̀?
Kí ni ẹ bá wọn?
Kọ́lọ́dà ló wọlé kókókókó.
Ẹ wọgbó, ẹ wọjà, ẹ lọ sáàrin ìlú. Àlùjọ̀nú kálùjọ̀nú àbí wíkíwí tẹ́ ẹ bá rí ẹ sé wọn mọ́lé. Ẹ fẹ́ fi sé wọn pa. N ò fẹ́ gbúrò ohun kankan láàrin ìlú ìmọ̀ pátá, ẹ mú ọ sọ. Ẹ gbọ́ báwọn nígbà tá ẹ ti gbé bọ̀rọ̀ kìnní tó lóun ò ní náwó sọ̀sà, ẹ ṣe báwọn. Ẹ gbọ́ báwọn kankan kan léwé iná jọmọ wàràwàrà lọ́mọdé tó kó èsì sí bọ̀ àfírà.
Bàbá kára ó lè bàbá ẹ̀rọ òfò iṣẹ́ ẹni ó jẹ dáa. Ibi tẹ́ ẹ̀ràn adé á jẹ kọjá rẹ̀.
Ẹ káre.
Ó ṣe ní gan-an dùgbẹ̀dùgbẹ̀ tó fi lókè ni yóò jàbára lé, yóò jàbára oko.
A jẹ́ wípé ọ̀fọ̀ àti tọ̀gbẹ́gìrì kálukú ọ̀kẹ́kọ̀ọ́ ẹ̀dá níní o.
Ẹ káre.
Ẹ ọ̀rọ̀ lẹ ti wá gbọ̀n kẹ́ ẹ wá ètò àtàyà sínú ìbọn yín kẹ́ ẹ lè ṣiṣẹ́ dáadáa.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe náà ni eyín iwájú ó ti ń gé ẹran báyìí, èrìgì ṣe tán àti gbà.
Ìyá ọ̀tá àdẹ sáwọn náà tún láhàyà. Ẹ káre láì.
Láyà lé ọ̀pọ̀ náà kóra mọ́lẹ̀ dákun wọlé lọ.
Àdúrà láwọn kò sí àwọn ọmọ lọ bí wọ́n ṣe ń lọ iṣẹ́ tá a rán wọn.
Àwọn ọ̀rẹ́ mi, kò ṣeun, mo dúpẹ́, kò ṣeun. Tọ́ mọ́ wà ń gbọ́ ohun tí ò ń sọ lọ.
Bọ̀rọ̀ kìnní, kí ló dé tó ń sì fẹ́ nu ara rẹ?
Òwí bẹ́ẹ̀ náà dé náà lẹ́ẹ̀kan, mo ní ọjà náà ń bẹ̀.
Ẹ iṣu atẹnimárì ìgbóná ni mo fi ń sọ bá ń fún ọ̀tọ́ rẹ mọ ìyá ọmọ ìyá adífá fún Ọ̀rúnmìlà tí ń béèrè ògùn lọ́wọ́ ọmọ rẹ̀ sáà ní bàbá ọmọ yìí fọwọ́ mọ́ ni àbá nìkan ọmọ títẹ̀ òní. Wo ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ tó ọká gidi borí tó ṣe nǹkan tí mo ní o ṣe. Mo ní kó lọ náwó sí òòṣà kó o ṣe bí a ti ṣe kó lè bàrí bí ṣe rí. Kí ló dé tó náwó sí wọn?
Kí ló tún fẹ́ kí n ṣe? O ní kí n lọ náwó sòòṣà, mo sì ti lọ ná òòṣà.
Arógun kígbe o, bọ̀rọ̀ kìnní lọ́rẹ̀ ń wá ló pé ń wá lù ọ́, ó ní ń wá bá lu òòṣà bàbá òun. Torí wọ́n sọ fún bọ̀rọ̀ kìnní pé bí ọba lu òòṣà bàbá rẹ̀, wọ́n ní bọ̀rọ̀ kìnní ó kú. Bọ̀rọ̀ kìnní ò sì gbọ́dọ̀ kú torí ọmọ ọwọ́ ò gbọ́dọ̀ kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ò gbọ́dọ̀ kú lójú ẹsẹ̀. Bọ̀rọ̀ kìnní ló ń jẹ táwa jẹ gẹ́gẹ́ bí ẹja tí máa ń jẹjá sanra. Má wàá jẹ́ bọ̀rọ̀ kìnní ó kú o, kó o sì má jẹ́ bọ̀rọ̀ kìnní ó rùn. Ọlá àtọ́lá rẹ̀ ò sì gbọ́dọ̀ lọ́lẹ̀ òkè òkè ní kọ́ mọ́ lọ tó gbòkè lẹ́yẹ́ fò. Òṣàṣọ́tò àbájẹ sí. Èyí kankan. Òṣà.
Ọ̀tọ̀ mo ló kéwe.
Ọ̀nà
mo ló kéwe. Tó ọmọ bí ó sàì gẹ́gẹ́gẹ́gẹ́ tó yẹ kó lọ ọ̀nà tinú tẹ̀yìn tó ọ̀nà yìí ìní ń fàjálù ti ṣẹlẹ̀ nílùú yìí. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, ọmọ ènìyàn sọ bí ọmọ èèyàn, àwọn àǹjẹ̀nú búkú ń dago onúlùú káàkiri ogun lọ́tún ogun lósì. Sọ pé ẹ̀jẹ̀ rẹ gẹ́gẹ́ ní ara òòṣà wà nígbà bí abá rẹ ní na òòṣà náà, ẹ̀jẹ̀ òòṣà bẹ́ẹ̀ kọ́ lọ na òòṣà ó kéwe. Tó bàbá fẹ́ kó torí rẹ bàjẹ́, ọ wà ètè lọ bá òòṣà, ọ̀nà lójú, ọ̀nà nínú, ọ̀nà lẹ́yìn.
Ọ̀rẹ́ ń dúró ná tí n bá gbọ́ yé ọ̀rẹ́ mi, n tó ń sọ ni pé gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ ń lu èmi mọ̀ dálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ̀jẹ̀ òòṣà ló yẹ kó lọ ná òòṣà, ṣebí tí n bá ti ná òòṣà ebó tán.
Ká ti nù òòṣà ni kọ́rọ̀ rẹ̀ ọba àdáyé máa lọ́gbọ́ òfin ọmọ nàkànàkà gbọ́ mọ́lẹ̀ ọ̀já lọ̀já òróró okùn lókun ọba àrìsà tètè lọ́ọ́ ná òòṣà lé bàbá rẹ̀. Tó bá ti nà kó gbá lójú, kó gbanú, kó gbá lẹ́yìn. Ọ̀rẹ́, ikú bá ń ké bí eku, ẹyẹ bá ń dún bí ẹyẹ, lọ́mọ ènìyàn bá ń sọ lọ́mọ ènìyàn.
Ọ̀ wá jíṣẹ́ fún abọ́ rẹ̀ bá ti wà kálẹ̀ sílẹ̀.
Ọjọ́ òṣèré mùsùlùkùn.
Bàbá o, abọ́ rẹ̀. Bàbá o, bàbá o, bàbá o.
Ẹ tí ì bínú jù. Ọ̀rọ̀ ló sọra rẹ̀ bí òkú. Àwọn àlejò tí ń wá láti dálẹ̀ wọ́n pọ̀ pẹ̀lú mi láti jẹta. Àwọn ni àjọ ń wojú ara wa. Mo rò ó sọ̀ lẹ́kọ̀ọ́ ni mo ṣe wá jẹ́ yìí torí tí wọ́n bá wá náà ó lè púpọ̀. Ẹ̀yin bàbá, èyí ti ṣe bí ò bá ṣe délébè rẹ̀ á ṣe kú sẹ́kọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ò tójú agbọ̀nsẹ̀ kí lẹ wá fẹ́ fi gbádìrú rẹ lọ lé sí. Ẹ gbìyànjú o.
Ẹ gbìyànjú gidi.
Bàbá abọ́ rẹ̀, kí ló dé tẹ̀ ń gbọ́rọ̀ kalẹ̀ fún mi bí òwe bí òwe? Wọ́n sì ní láhàn mi là ké ló tù fẹ́, bàtà ní kébẹ̀ ló tù fẹ́, láhàn mi kó yé mi.
Òrìṣà tẹ́ ẹ pa tì tẹ́ ẹ pẹ́ ṣe mọ́, ẹ lọ rèé tọkùn ẹ̀.
Ṣé ti igbó òrìṣà?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ọmọ alájẹ ni mí, mo fi gbogbo ara ṣe ṣẹṣẹ fún bọ̀rọ̀ kìíní ni mí, mo fi gbogbo ara sásọ jẹ̀gbẹ̀nì. Bọ̀rọ̀ kìíní ni mí, ọ̀hún ipò àìbá ìrówó rà, owó ń bẹ, ọlá ń bẹ, yìí ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ. Sọ àtọ́ sí mi kọjá pé èmi náà ní tó wá máa mẹ́gba lẹ́yìn àwọn èèyàn tó wá máa tò tẹ̀lé mi lọ́hùn torí ẹ̀mí ẹ̀yin ọmọ ní ẹ̀ mo ìran máa lọ pé ẹ̀yin ọmọ ẹ̀ máa lọ bá ń sojú sí èmi ń bẹ̀.
Bàbá olóyè, ó ságbè kí máa gbé ni bí ìrọ̀lẹ́ ẹni ọ̀dọ́wọ́ yín, òsàlẹ̀ yín kò gbọdọ̀ parun.
Bá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ wọn. Wọ́n ní òrìṣà téèyàn bá ń bọ tí ò bá fi hàn ọmọ, òrìṣà wọn ò pẹ́ parun o.
Èmi torí ẹ̀mí ní ká máa wẹ̀rí ọlọ́ọ̀nà òòṣà fún mi, èmi irú yín náà mo ní ọlọ́ọ̀nà.
Ọ̀rọ̀ kìíní. Ṣé ẹ rí i, ẹ jẹ́ kí n fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ tó tóbi. Òjò rọ̀ yìí ká gbà, ọgbà dodindi, ẹlẹ́dẹ̀ ó wọnú ọgbà. Wọ́n wá ní arére ta kété ká kọjú ẹlẹ́dẹ̀ mú, ọgbà ya. Ṣé àwọn tí ń rí òpó ọgbà, àwọn kọ́ ni wọ́n tún òpó mọ́ tí wọ́n ó ti dẹ́lẹ́dẹ̀ padà bẹ̀? Bàbá, òrìṣà táwọn bàbá rẹ̀ ń nawọ́ sí, tí ń gbó, tí ń tọ́ fún wọn, tí ń bà, tí ń sì ń tù. Èéṣe tá a mọ bí ojú bẹ́ẹ̀ wà, torí rẹ̀ là á ṣe wà.
Òwéré ń jèjé o bá arákùn abọ́ òrìṣà. Òwéré ń jèjé o bá arákùn abọ́ òrìṣà. Ìfà bàrákùn abọ́ òrìṣà. Ìfà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojú gbọ̀nà, ìbà òkútẹ arósọmọgbàjà o. Bàrákùn abọ́ òrìṣà.
Afẹ́fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lorúkọ tí à ń payé, ọ̀wàlẹ̀walẹ̀ tún lẹ̀ ṣe lorúkọ tí à ń pòrìṣà. Ológun dúdú àwọn olé alára, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló gbá ìjọ lọ́láyé bàbá mi ò ní lójú, mo ní ẹ dákun ẹ jẹ́ káyé bàbá mi ò lójú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló gbá ìjọ lọ́láyé bàbá mi ò ní túbà, mo ní ẹ dákun ẹ jẹ́ káyé bàbá mi ò túbà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló gbá ìjọ lọ́láyé bàbá mi ò ní túṣẹ, mo ní ẹ dákun ẹ jẹ́ káyé bàbá mi ò túṣẹ. Ọ̀kọ̀kọ̀ tírúkọ tírúkọ òtún orúkọ mẹ́kùn ẹ̀rẹ́ kọkú bàbá mi bọ̀rọ̀ lọ́wọ́ ìran àkàlàmàgbò kan ọdún jẹ èèwọ̀ òrìṣà. Ọlọ́re ọ̀bọ̀ rẹ̀ ṣe.
Bọ́rọ̀ kínní, igbó òrìṣà là ń lọ yìí o. Àyín lọ àyíbọ̀ báyìí ńlọ́wọ́ yẹnu ẹnu ẹnu báyìí lẹsẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà, ká mọ̀ rí bí o, ká mọ̀ rọ́tẹ̀ ó rèé.
Pátápátá lomi ń poró ná, òjò pátápátá ní poró ọ̀gbẹ́lẹ̀, tí àrà bá sán takọtabo lẹ̀rùn bà. Ọkọ ló ní máa kọyín, àfòmọ́ ló ní máa fún yín láyà. Ogun bá mi nínú gbó mo dolú gbó, ó bá mi nínú ọ̀dọ̀ mo dolú ọ̀dọ̀, ó bá mi nínú pàlàpàlà ògì mo dolú.
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ yìí ná, àyù lọ àyù bọ̀ lọ́wọ́ yẹnu.
Bẹ́ẹ̀ni, àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun, igbó òrìṣà àyín náà ni mo wà. Mo ní kí n wá ṣe orò tán bàbá ńlá bàbá mi máa ṣe ni. Mo wá na òrìṣà arógun kígbe ni. Mo wá nà tinú tẹ̀yìn kéku ó lè bá ké bí eku, kẹ́yẹ ó lè bá ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó lè bá fọ́n bí ọmọ ènìyàn torí ẹ̀mí wá.
Èmi lòrìṣà arógun kígbe tí mò ń pa kúkúrú, tí mò ń pa gúgú nítorí orí kúkú rẹ.
Ẹ má bínú, n ò mọ̀ ní, n ò mọ̀ ní. Tí n bá a mọ̀ ní ní ṣe tí mo ṣe, torí pé kò bàjẹ́ láyé Olúgbọ̀n, bẹ́ẹ̀ ni kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò sì nítorí tèmi náà bàjẹ́, torí ẹ̀mí wà. Mo ti wá báyìí, gbogbo ohun tí mo tọ́ yẹ kí n ṣe ni mo ṣe tán láti ṣe.
Bí o bá kéré, àwọn ló pa lọ́ba lọ́ba, àwọn ló pa lọ́jà lọ́jà. Wọ́n bù ṣe gàdà. Mo kọ́ ọmọ kékeré kan ní sàlẹ̀ odò tí mo pa. Mo dé sàlẹ̀ odò, ó bọ̀ bá ká tí màá ń gbóná mu. Mo tó gbọ́ igbó ọjọ́ olójú, ó dá nǹkan. Igbó ọjọ́ lẹ́yìn, ó da gbogbo ara kọ́ igbó ọjọ́ ọ̀hún gbogbo ara. Ogun lẹ́yìn ti dọ̀bà àká. Apá ọ̀tá ò ní ká mi o. Ogun lẹ́yìn ti dọ̀bà àká. Apá ọ̀tá ò ní kọ́ ọ.
Àṣẹ, àṣẹ, ẹ ṣé, mo dúpẹ́. Torí wọn ní birikiti báyìí lápilẹ̀ àwọn tó bá dàgbà tá agbodò agbọlọ agbọ̀tọ̀tọ̀ ènìyàn àdí afọ̀kẹsán baálé ọjà. Ẹbọ ni wọ́n ní kó ṣe, ó gbọ́ rúru ẹbọ ó rú, ó gbọ́ tútù ètùtù ó tù, kò pẹ́ kò jìnnà àkẹsán wa ń dádé aya rẹ̀ wa ń dájà, ó wá ń sun rere. Èmi ti gbọ́ rúru ẹbọ o, mo ti rú. Tẹ́ ọ̀rọ̀ tẹ́ ní lọ sí mo fẹ́ lọ sí yìí.
Kẹ́yẹ ó lè ké bí ẹyẹ, kéku ó lè ké bí eku, kẹ́mọ ènìyàn ó lè fọ̀n bí ọmọ ènìyàn. Ẹ wá rí òrìṣà, ẹ má bínú sí mi, ẹ foríjì mi, ìgbàgbé ló ṣe mí. Èmi ọmọ pé wọn ìfọlá jiyọ ṣe bí owó tí mo ní, ọlá tí mo ní, ipò tí mo ní lóru bò mí lójú ni ò jẹ́ mo máa ń tọ́ yẹ kí n ṣe mọ́ pa ẹsẹ̀ sétí n ò ṣe mọ́. N ò rántí wípé bàbá ẹni ní ìṣẹ̀ṣẹ̀ ẹni, ìyá ẹni ní ìṣẹ̀ṣẹ̀ ẹni, ẹlẹ́dàá ẹni ní ìṣẹ̀ṣẹ̀ ẹni, ike ẹni ní ìṣẹ̀ṣẹ̀ ẹni pẹ̀lú. Èyí ọ̀wà jẹ́kọ̀ọ́ fún gbogbo kálukú tó wà nípò tàbí tó lówó tó sọ ìṣẹ̀ṣẹ̀ nù.
Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Olówó ayé o, ẹ rọra o, ọlọ́lá ayé ẹ ṣọ́ra ṣe. Bọ̀rọ̀ kìíní tó gbàgbé ìṣẹ̀ṣe. Igbó òrìṣà o. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Alára ó dọ̀wọ́ rẹ, ajérò dọ̀wọ́ rẹ, ọ̀rọ̀gùn ó dọ̀wọ́ rẹ. Ẹ má jẹ́ kó bàjẹ́ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Bọ̀rọ̀ kìíní tó dolówó tó gbàgbé ìṣẹ̀ṣe, ṣòrántí pé bàbá ẹni ìṣẹ̀ṣe ni, yèyé ẹni ìṣẹ̀ṣe ni, orí ẹni ìṣẹ̀ṣe ni, igbó òrìṣà o. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Alálẹ̀ ilẹ̀ ò ẹgbà ni, alálẹ̀ ilẹ̀ ẹ dìde, ìlú wa máa ń bàjẹ́ o. Tó gbàgbé ìṣẹ̀ṣe, ṣòrántí pé bàbá ẹni ìṣẹ̀ṣe ni, yèyé ẹni ìṣẹ̀ṣe ni, orí ẹni ìṣẹ̀ṣe ni. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Olówó ayé o, ẹ rọra o, ọlọ́lá ayé ẹ ṣọ́ra ṣe. Bọ̀rọ̀ kìíní tó gbàgbé ìṣẹ̀ṣe. Igbó òrìṣà o. Ìṣẹ̀ṣe mi, ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Alára ó dọ̀wọ́ rẹ, ajérò dọ̀wọ́ rẹ, ọ̀rọ̀gùn ó dọ̀wọ́ rẹ. Ẹ má jẹ́ kó bàjẹ́ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi kò má bàjẹ́ o, ìṣẹ̀ṣe mi. Bọ̀rọ̀ kìíní tó dolówó tó gbàgbé ìṣẹ̀ṣe, ṣòrántí pé bàbá ẹni ìṣẹ̀ṣe ni, yèyé ẹni ìṣẹ̀ṣe.